Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ lẹ́ mà.
Ẹ kàlẹ́ sir.
Mo mọ̀ pé ẹ rẹ̀ rìn, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Yes, sir.
Ànírú ẹ̀ mọ̀. Ẹ súnmọ́ microphone díẹ̀ sí mọ̀. Ẹ gbé so. Ah, ó dẹ̀ ń wòran. Kí ló ṣẹlẹ̀ mà?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n pè mí.
Lọ́wọ́ kúrò ń bẹ́ẹ̀ ọwọ́ tí ò fáyìn. Gbárin mú, gbárin mú, mọ́ fọwọ́ gbẹ́ni ẹlẹ́ni lẹ́nu. Ah.
Wọ́n pè mí wípé wọ́n kidnap sister mi ní Kòròdú. So ìgbà tí wọ́n pè mí, mummy cousin mi kan ni wọ́n pè mí tán, family mọ́ ọmọ sí mi, wípé ìgbé lára ni case yẹn ti ṣẹlẹ̀. So ọmọ wọn tó jẹ́ Kabiru Agunrege Adébáyọ̀, ó wá pè mí wípé àwọn kidnapper yẹn ti pè ó, wípé ransom tó dẹ̀ ń béèrè 20 million. So ó wá pè gbogbo àwọn ọ̀rẹ́ àtàwọn family, wọ́n dá owó fún un. Meanwhile, ìgbà tí case ń ṣẹlẹ̀, wọn ò pé anybody, kidnapper ò pé anybody, Kabiru Agunrege nìkan ni wọ́n ń pè. So ìgbà tí gbogbo èèyàn wá dá owó fún un, kò sọ fún anybody pé òun gbé ransom lọ fún kidnapper. Ó dá gbé ransom yẹn lọ. So a mọ̀ sí àwọn ọlọ́pàá àdámọ̀ ni wọ́n wá pè wá wípé àwọn bá owó lọ́wọ́ Kabiru Agunrege, 4.3, pé ó ń gbé lọ fún àwọn. Á béèrè pé bó ló ti rí owó tó tó yìí. Ó sọ pé òun gbowó lọ fún kidnapper. Àwọn wá gba owó ní ọwọ́ ẹ̀. So láti bẹ̀, wọ́n wá sọ fún wa pé ẹ lọ mú 200,000 wá, àwọn ti track àǹtí mi lọ síbì kan, ẹ mú 300,000 wá. Aṣáà ń gbowó lọ́wọ́ wa. So láti bẹ̀, aṣáà ń wò pé kí la fẹ́ ṣe. Ìgbà táwọn people yìí tán exhaust wa, kò sí nǹkan kan tá a fẹ́ ṣe. Ìgbà tẹ́ pé àwọn kidnapper yẹn wọn ò pè wá, so mo ṣàgbégbèsè, mo wá lọ.
Bọ́ọ̀lù ṣe jẹ́ pé Kàbírù ni àwọn kidnapper pè?
Kò yé wa sà. Òun nìkan ní kidnapper ń pè, wọn ò pe any family.
Situation wo náà fi gbé àǹtí yín?
Ah.
Wọ́n wọnú ilé lọ gbé wọn ní?
Wọ́n lọ sí site.
Rìn lọ, wọ́n gbá wọn mú bì kan ni, àbí wọ́n mú wọn láàrin àwọn èèyàn? Wọ́n ṣe mistake mú wọn ni, wọ́n kó wọn máwọn kan ni, àbọ̀n nìkan wọ́n gbé?
Wọ́n wà into interior decor, wọ́n dẹ̀ máa ń bá àwọn èèyàn kọ́lé. So wọ́n lọ sí site ni, wọ́n lọ sanwó fáwọn workers. So bike man tó gbé wọn sọ pé bọ́ ṣe bọ́ọ̀lẹ̀, pé wọ́n tẹ̀ tí ń dúró dè wọ́n bẹ̀, pé bọ́ ṣe bọ́ọ̀lẹ̀ ni wọ́n ṣe mú wọn.
Ǹjẹ́ Kàbírù mọ̀ nípa ìrìn ẹsẹ̀ àǹtí yín tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Àǹtí yín máa ń bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀, wọ́n close. Kabiru close mọ́ sister mi ju èmi lọ. Ó ní spec àǹtí mi lọ́wọ́, wọ́n close mọ́ra wọn. So gbogbo movement àǹtí mi ló mọ̀.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
So ìgbà tí wọ́n rí i pé kíni kò yíd, gbogbo owó ta kan ná, kò sí any result ńbẹ̀. So mo wá lọ, aṣáà lọ gba lọ́ọ̀yà because ah, mo bí ta fẹ́ rìn sí. Ìgbà tí wọ́n wá gba lọ́ọ̀yà, social competition against Kabiru àti àwọn ọlọ́pàá àdámọ̀ tí wọ́n sọ pé wọ́n gba owó. So àwọn àlọ́ submit petition yẹn sí Zone 2. Ìgbà tó dẹ̀ pé wá ní, wọ́n pè wọ́n ní Zone 2 wípé common suspect wa, which is Kabiru Agunrege, àti nínú owó táwọn èèyàn dá fún àwọn ọlọ́pàá àdámọ̀, wọ́n detect pé ó ti jí 1.2 million nínú owó yẹn, pé kó kó 1.2 million yẹn wá, kó dẹ̀ kó case file wá. Bọ̀ àwọn ọlọ́pàá àdámọ̀ wọn dáhùn, wọ́n sọ fún wa pé à ní case file. So ìyẹn ni woman yẹn woman tó handle case yẹn wá wò pé, ah, kí lòun fẹ́ ṣe? Ó ṣàpè control room wípé case báyìí báyìí báyìí, ta ló handle ẹ̀? Yẹn ló wá sọ fún wa pé wọ́n wá sọ fún woman yẹn wípé case yẹn, pé Ìkẹjà ni case yẹn wà, pé wọ́n ti transfer case yẹn lọ sí Ìkẹjà. Wọ́n wá kọ lẹ́tà fún wa pé ká mú case yẹn lọ sí Ìkẹjà, pé ká mú lẹ́tà yẹn lọ sí Ìkẹjà.
You are sleeping. Be careful. You don't sleep when you are working with me.
Pé ká mú lẹ́tà yẹn lọ sí Ìkẹjà. So gbàtà dé Ìkẹjà yẹn làwọn máa yẹn wá sọ pé ṣé èèyàn la wá yìí, pé nǹkan ṣẹlẹ̀, a wà pé Kàbírù nìkan ni ó ń wá. Yẹn ni mo wá sọ sí Ìkẹjà, mo wá sọ fún máa yẹn pé a gbọ́ anything, a mọ̀ anything. Tí ìbá ṣe pé mo lọ pé bóyá mo lọ hire lawyer, pé wọ́n kọ petition ni, a ní mọ̀ pé case yẹn wà níbí báyìí. So yẹn ni máa yẹn wá sọ fún mi pé wọ́n sọ fún wa wípé wọ́n ti mú ìkan lára àwọn kidnapper yẹn o tó pa àǹtí mi, pé wọ́n wà ní pé wà ní sẹ́yìn sálẹ̀, tí ìbá ṣe pé bí ilẹ̀ ti ṣú, wọ́n máa mú jáde.
Wọ́n ti pa Wọ́n ti pa wọ́n.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní pé bọ̀bọ́ yẹn jẹ́wọ́ wípé àwọn ti pa wọn. Ìgbà tí wọ́n fi picture àǹtí mi hàn, ó lóun ti pa. Ó ní pé bí wọ́n ṣe ń gbé owó yẹn bọ̀, pé bí wọ́n ṣe gbé ransom yẹn bọ̀, So ìyẹn lòun wá rí wò pé, ah ah, ọlọ́pàá ló ń gbé ransom bọ̀. Ṣé bó ti sọ fún àwọn people pé wọ́n gbọ́dọ̀ sọ fún ọlọ́pàá? Wọ́n wá wò pé, ah, bóyá ẹ̀ like ẹ̀ family yìí nìyẹn, pé òun kàn padà lọ, òun kàn lọ waste àǹtí mi dànù nìyẹn, because ìgbà táwa dé Ìkẹjà, wá sọ fún wọn pé a ti dààmú láti February. Tá a ṣe gbọ́ pàǹtí mi kún sí bíi 2 months, a kàn ń dààmú, kò síbi tá a fẹ́ rìn sí.
Láti February ni?
Bẹ́ẹ̀ ni, láti February. So àwa sọ fún máa yẹn pé tó bá yẹ kó ti kú, kán sọ fún wa káyé dààmú. Máa yẹn wá ní a máa take heart ni pé wọ́n ti pa wọ́n. So àwa ti, ah, ok, àgbà ó máa níbi tí wọ́n rí mọ́ èyí tó bá kú ẹ̀, pé kán jọ nítorí Ọlọ́run, pé kán tẹ̀lé wa lọ, kán mú bọ̀bọ̀ yẹn náà, èyí tó bá kú, tó bá yẹ pé gungun ló kù, a máa kó. So wọ́n wá sọ fún wa pé àwọn ò lè tẹ̀ because pé ìra níbẹ̀ yẹn, pé wọ́n rí i pé àwọn ò lè tẹ̀lé wa lọ síbẹ̀. So nǹkan tí mo rí sí.
Níbo ni case yẹn wá dé dúró báyìí?
Case yẹn wà ní Ìkẹjà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ sọ pé Kàbírù gan lẹ́gbọ̀n nínú àwọn ọlọ́pàá Ìkẹjà.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n dé, ìgbà tá a dé Ìkẹjà ni wọ́n sọ pé Kàbírù ti mú ẹ̀gbọ́n ẹ̀ wá, táwọn lọ́jọ́ wá rin ìrìn yẹn. Meanwhile, a ti lock Kàbírù ìgbà tí case yẹn ṣẹlẹ̀, which is February 7. A lock Kàbírù ní March 12, but ṣe làwọn ọlọ́pàá Ádámọ̀ ṣe ni wọ́n release ẹ̀ because Ẹ̀pẹ́ ni wọ́n ti mú. Wọ́n wá transfer case yẹn padà lọ sí Ádámọ̀, wọ́n dẹ̀ release ẹ̀.
Kàbírù ní prime suspect yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣùgbọ́n ó rìn ọ́ yan nísìn.
Bẹ́ẹ̀ ni, ó rìn ó yan. So mummy ẹ̀ sọ pé èèyàn tí nǹkan ẹ̀ bá sọnù, cousin wa ló jẹ́ o, family ló jẹ́ sí wa. Mummy ẹ̀ sọ pé èèyàn tí nǹkan ẹ̀ bá sọnù ni kó wá. Àwa náà dẹ̀ ti wá síbí.
A sì wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dìde. Ọ̀yà, mò ń gbọ́, ẹ fẹ́ fi kún.
Bẹ́ẹ̀ni, fún àfikún, ní ọjọ́ yẹn bí wọ́n ṣe pè mí ní pé ó yá ní Adamo Police Station, mo débẹ̀. Àwọn ọlọ́pàá sọ àwọn ọ̀rọ̀ kan tí mo wá rò ní pé náà kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n mú Kàbírù bọ́tà fún mi. Wọ́n ní any question tí n bá fẹ́ béèrè, kí n máa béèrè lọ́wọ́ Kàbírù. Fine, mo wá ní kí ló ṣẹlẹ̀? Kàbírù ní pé ńgbà tóun gbowó lọ, àwọn ọlọ́pàá mú òun títí ó sùn síbẹ̀, ó sùn sínú cell di ọjọ́ kejì. Ọjọ́ kejì làwọn ọlọ́pàá ṣẹ̀ṣẹ̀ gba fóònù lọ́wọ́ Kàbírù tó gbé owó yẹn tó náà fẹ́ gbé lọ fún kidnapper. Mo wá fèsì àwọn ọlọ́pàá ní pé how come, báwo ló ṣe jẹ́ yín àǹdé Kàbírù wọ́n mú ẹ, ó pè wá, kí ló ṣẹlẹ̀? Ó wá fẹ́ di wàhálà, kó má dàbí pé a ti sọ fún ẹ o, àmọ́ kan tó mú ẹ wá síbí báyìí o. So mo ti wá rí bí wọ́n yẹn ń ṣe ọ̀rọ̀ yẹn. Àwa gbọ̀nà, mo wá gbọ̀nà, mo wá síbí báyìí, èmi àti AZ, àwa lọ sí Ìkẹjà. Ìgbà tí a tún máa débẹ̀, CSP, I don't want to, I think it's CSP. So máa yẹn wá dáhùn ni pé by now, Mr. Oni, by now you guys are just coming, that means that girl is not useful for you. Ní pé odidi ẹ̀mẹ́ta lọ́wọ́n ti rán wọn boys wọn wọnú igbó, and for that ẹ̀mẹ́ta yẹn wọ́n pè wá, àdáhùn àná àráyè. So I was shocked. Phone kẹrin wọ́n ti gbà nísàlẹ̀, a ní access láti mú phone lọ síbi tí màá yìí wà. Mo wá rò ní pé ah, wọ́n pè, ta ló pè? No phone for me to call my siblings ní pé ta ló pè nínú yín o, or not to me that irọ́ ni gbogbo ọ̀rọ̀ yẹn, ní pé wọ́n pè wá lẹ́ẹ̀mẹ́ta, sọ pé àlọ́ wọ́n jẹ́ ti kọ́ àwọn boys ọ̀hún ti lọ sínú igbó, wọ́n ti lọ wá ọmọ yẹn. Kidnapper yẹn sọ pé òun ò lè identify ibi tí òun rí ọmọ yẹn mọ́. Mo ní what? Kò lè ṣe kí ni? Wọ́n á ní láti ọjọ́ yìí Kàbírù nìkan ló ń wá síbi bẹ̀. Ah, mo ní Kàbírù ò bá wa sọ anything. Wọ́n ní ẹ tábàdélé ká ló máa fi ilé tó. Mo wá béèrè lọ́wọ́ àbúrò mi. Àbúrò mi ní pé kó tó di pé àwọn lọ kọ lẹ́tà yẹn, woman tó wà ní Zone 2 yẹn gba 500,000 before she can attend to them. Mo wá rò ní pé ah, orúkí lélẹ̀, wọ́n kàn sọ èèyàn di ATM machine tí wọ́n máa operate. Ìgbà tí mo wá tún wá, mo wá sọ fún AZ ní pé ah, kí ni ọ̀nà àbáyọ? AZ náà tún béèrè àwọn question kankan lọ́wọ́ wọn. Alhaji kò real, ẹ ti rí ní pé ọ̀rọ̀ yẹn ti wà compromise. Wọ́n kàn jẹ́ sọ pé ká gbàgbé òkú àbúrò mi.
Just like that.
Just like that. Mo mọ bí tó ti ń ṣerú ẹ. Ẹ jọ, and anybody, daddy mi ti kú, daddy mi ti kú, ẹ jọ, Alhaji.
Ẹ sọ bí wọ́n ṣe ń threaten ẹ̀yin gan.
Wọ́n tún threaten mi náà. Mo láti ọjọ́ yìí mo ò lè ṣí shop, mo jókòó sí shop. On Sunday, Saturday tí mo kúrò níbí, alẹ́ ọjọ́ Sunday wọ́n wá mi lọ because shop mi ò ó wà nítòsí ilé daddy mi.
Wọ́n wá mi lọ ní around after 11 lálẹ́ ọjọ́ Saturday yẹn.
Tẹ́ ẹ kúrò ń bí.
Bẹ́ẹ̀ ni, àwọn aráalé dad mi lọ́wọ́ sọ, they believe I'm living there, whereas èmi ò gbé ń bibẹ̀ yẹn. Wọ́n wá, wọ́n náà méjì, wọ́n gbọ́kadà wá. Wọ́n ní ìmúra wọn yẹn ò jẹ́ da rárá rárá. Àwọn aráalé kẹ̀rẹ́, wọn mọ gbogbo ìrìn tí mò ń rìn. Wọ́n ní ṣé kò sí àwọn tó wá tó sọ pé àwọn béèrè ọmọ landlord tó ní ṣọ́ọ̀bù níbi bẹ̀ yẹn. Wọ́n wá point. Ok, ìgbà tó tún wá di òru Sunday mọ́ Monday, wọ́n náà méjì yẹn, bóyá àwọn méjì yẹn náà ni o, àbí àwọn ẹlòmíì, but èèyàn méjì náà lọ tún rí tó wá ń tan torch wo gbogbo ojú window. Wọ́n náà wá dúró sójú window. Woman Yibo yẹn wá dáhùn ní pé, "I tell you that this woman is not living here, it's the attendant that is living here, so definitely they are looking for you. You should be careful." Mo wá rò ní pé even my life sef, mo mọ bí kí wọ́n ṣe nǹkan. Our life is not safe in Lagos. Lẹ́kọ̀ọ́, life was safe. The way they just do things, téèyàn bá ti ní owó, tó bá ti nágbára, ó ti tán. Tẹ bá tún ní owó tí ẹ ní agbára, wàhálà ni. Ṣùgbọ́n tẹ bá nágbára, tẹ ní owó, ti parí. Tó bá ti mọ̀ èèyàn, ó ti parí. Àmọ́ ẹnì kọ́kọ́, àmọ́ Ọlọ́run. Torí ẹ̀ ló jẹ́ ká sáré wá síbí báyìí. Alájí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú, ẹ má jọ yọ wá tán. Gbogbo ọmọ yìí, kò síbikíbi tí màá ti rí, ó máa kúnlẹ̀ ẹsẹ̀ méjì, máa kí mi ní kó sọ pé wọ́n yọ ẹran tó dájú nínú ẹran. Ẹ wo fọ́tò Alájí, ẹ wo jọmọ yẹn, ẹ wo.
Ṣé Fọ́tò ẹni tó pa yẹn wà níbí?
Ó wà ń bí.
Ọmọ Nàìjíríà, ẹ wo ẹni tí wọ́n padà nù o. Ẹni tí wọ́n padà nù lẹ́ ń wò yìí o, tí ẹni tí àwọn ẹbí fura sí, Kàbírù, tó sì ń rìn tó yan. Ẹni wọ́n padà nù lẹ́ ń wò yìí o. Ẹni tí wọ́n padà nù ó lẹ́ ń wò yẹn o.
Az Pé ó ní kí Az sọ kó máa lọ sí, kó sọ fún yín ní pé kẹ́ lọ sí Ìkẹjà, any information ní kó òun ò lè wá síbí.
Ẹni wọ́n padà nù lẹ́ ń wò wọn o, tí Kàbírù tí wọ́n fura sí tó sì tún rìn tó tún yan. Ẹni tí wọ́n pa yìí, ǹjọ́ ti marry?
Ó ṣẹ̀ mọ́kọ wálé ni.
Ó ṣẹ̀ mọ́kọ wálé ni?
Bẹ́ẹ̀ni.
Tó ti bímọ?
Kò ì bímọ.
Kò tí ì bímọ. Kí ni age ẹ̀?
33.
33 years.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì pàdánù.
Ọ̀pá.
Ó mà ṣe o.
Ọ̀pá wọn waste.
Ó mà ṣe o.
Wọ́n jẹ́ tún jẹ́ arókò ẹ̀.
AIG Fáyọ̀adé Adégòkè, ẹ dákun sa.
Wọ́n jẹ́ arókò.
AIG Fáyọ̀adé Adégòkè, ẹ dákun sa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa ṣe léyìí. Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Ẹ dákun, àwọn ẹbí nílò ìrànlọ́wọ́ yín. AIG Fáyọ̀adé Adégòkè, ẹ dákun. Ọmọ tí yín náà ò ní kú ọwọ́, kò ní jẹ́ ọwọ́ di, ẹ̀yin náà ò ní pàdé kú òjijì. AIG Fáyọ̀adé Adégòkè, ẹ bá wa ṣe léyìí, ẹ dákun. Àwọn ọlọ́pàá Ìkẹjà àti Kàbírù
Agúnrege.
Agúnrege àbí?
Kabiru Agúnrege.
Àti Kàbírù Agúnrege, wọ́n ní ẹ tilẹ̀ pọ̀, wọ́n ní ẹ tilẹ̀ pọ̀. Ẹ dákun, àwọn ọlọ́pàá Ìkẹjà àti Kàbírù Agúnrege táwọn ẹbí fura sí wípọ́ lọ́wọ́ síkú ọmọbìnrin yìí, wọ́n ní ẹ tilẹ̀ pọ̀, wọ́n tilẹ̀ pọ̀. Ẹ dákun, àmọ́ tó ṣẹlẹ̀ sa àmọ́ sa Ádámọ̀ ní Ádámọ̀ Police station ni wọ́n ti ń sọ̀rọ̀ olówódé yìí.
Ádámọ̀.
Ẹ dákun o, àti Ádámọ̀ police station àti Zone 2, ẹ dákun torí Ọlọ́run o. Wọ́n ní ẹ ti kọ́wọ́ bọ̀rọ̀ yìí. Òbítíbitì owó ló tún ti jáde lọ́wọ́ àwọn ẹbí yìí, 800,000 bìkan, 500,000 bìkan. Ọlọ́run ṣàánú wa o. With proof.
Yes.
Ẹ ní proof pé wọ́n gba 800,000 lọ yín ní police station?
Transfer ni. Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún ní proof 500,000.
Proof.
Wọn ò sì jẹ́ kẹ́ ẹ rí òkú ọmọ yín tí wọ́n padà bíi pé tiẹ̀ rí ọwọ́ tiẹ̀ tẹni tí wọ́n tọ́tọ́ pa á. Kábíyèsí.
Àwọn ọlọ́pàá dámọ̀jẹ̀ lọ gbowó lọ́wọ́ ẹni tó fẹ́ gbowó lọ o.
Ah, Ọmọ Nàìjíríà.
Àwọn ọlọ́gbàá o. Lọ fún ara wọn gbé owó yẹn lọ.
Ẹ dákun torí Ọlọ́run, ẹni tí wọ́n ní wọ́n mú tó wà ní police station, ǹjẹ́ lóòótọ́ ni àwọn tó ara àwọn tó pa obìnrin ni wọ́n mú lóòótọ́ bí? Tó lóun ọmọ ibi tó ń sin sí mọ́, òun ọmọ bẹ̀ mọ́. Ọmọ Nàìjíríà, ẹ dákun o. AIG, ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́ o, ẹ ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí o. AIG Fáyọ̀ Adé Adégòkè, ẹ ṣeun, adúpẹ́ o. Bẹ́ẹ̀ ṣe ń gbègbèsè ń, ẹ ṣeun, adúpẹ́. Ṣé ká máa bọ̀ sà? Ṣé ká máa bọ̀? Ẹ bá ránṣẹ́ sọ́lá kọ́lá máa kó wọn bọ̀. Ẹ dákun o, ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.